Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí ni ẹ, ọmọ ẹ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ, játijàti rédè tó bá gbẹ̀yìn ọdún ẹ.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àṣẹ o ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu.
Ó ti gbà.
Abúlé ẹ abọ́mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́ wa, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má bẹ́ẹ̀ lọ́wọ́ ara ẹ̀.
Kó gbèjẹ kó bọ́ ta kó wá gbèjẹ lójú. Kò ṣe pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ́ ta lójú mi kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá náà bàbá wù náà bàbá náà bàbá mi tẹ̀lé gbó. Wọ ẹjẹ́ ẹ̀ sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rè é.
Mi ò wá fi ní òjò ní òjò
Ayé bàbá ẹ kò ní sọjú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà tẹ́tẹ́ jókòó bọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣòro. Àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹ lọ bọ́lí sọ̀rọ̀ kẹ́ lọ sọ. Sọtọ́. Níjọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni. Tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́
Ọ̀rẹ́ ẹni. Oní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Òní dá fún ẹ. Òní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀. Kú náà a máa sí ẹnìkan kò ní mọ̀. Sọtọ́.
Irú ọmọ
Dọ̀bálẹ̀.
Ẹ dọ̀bálẹ̀.
Àṣekò fún ẹ. Ṣé lu bàbá ẹ débi? Dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀. Ṣé lu bàbá ẹ débi? Sọtọ́. Sọtọ́. Èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù. Lọ sọ fún èmi náà fi Wàsíù jẹ balẹ̀ lóru ni mo fi jẹ́.
Kábíyèsí, mi ò
Ọ̀tẹ̀ wá lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀. Ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi, òru ni mo fi jẹ balẹ̀. Sọtọ́. Sọtọ́ ẹ báyìí.
Kábíyèsí, mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Mo ti Máa rú ẹlẹ́wọ̀n.
Ò lọ, kí ló lọ ṣe ń bẹ̀? Ṣọ́ba ni àbí baálẹ̀?
Tí mo retí ni pé mo fẹ́ rú ẹlẹ́wọ̀n, máa rú ẹlẹ́wọ̀n. Mo tí mo kó.
Ọ̀fọ̀yè lọ ẹ.
Ó lọ ọlọ́pàá, máa rú ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa rú ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù?
Kẹ́ ẹ gbọ́, kẹ́kulé gbọ́, kó sọ fún toko. Ẹni bá máa jèrè tó fẹ́ ká lálẹ́ fọ yìí, ò fẹ́ jèrè alálẹ̀ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ̀ fọ ní gbè. Ó máa sì kú ọmọ ni, ó máa fi àjò ní ayé ni láti àti tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Ṣètọ́, ṣètọ́ yìí, ṣètọ́ yìí, ṣètọ́. Màálù jẹra, àkàrà jẹ wọ̀, ẹni ọba bí ire kí lákàá ẹ lọ.